Àfi bí àdéhùn tó bá yí padà ló kù. Ìròyìn tó tẹ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ látọ̀dọ̀ àwọn ọlọ́pàá Nàìjíríà, pàápàá àwọn ọ̀gá, ló ní pé wọ́n ti parí ètò láti gbé gbajúgbajà òṣèrébìnrin ní ìyún Ìyábọ̀ Òjó tí gbogbo ayé mọ̀ sí Queen's Mother, tó sì jẹ́ pé ìgbàkúùgbà tó bá dé orílẹ̀-èdè Nàìjíríà la gbọ́ pé àwọn ọlọ́pàá wọ́n fẹ́ pé Ìyábọ̀ Òjó, bẹ́ẹ̀ ló ṣeé ṣe kán tì í mọ́lé kó tó di pé wọn yóò gbé e lọ sí ilé ẹjọ́. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀, kí ló dé? Ẹ rántí pé láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ní awuyewuye ló ti ń jáde lórí orúkọ Ìyábọ̀ Òjó, tí ọmọ ẹ̀ Priscilla Òjó tó ṣe ayẹyẹ tó mi gbogbo Nàìjíríà àti àgbáyé títí láìpẹ́, ìyún Priscilla Òjó àti ọkọ ẹ̀ tó jẹ́ gbajúgbajà olórin tàkasúfèé ọmọ orílẹ̀-èdè Tanzania, ìyún Juma Jux. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ó fẹ́ kó Ìyábọ̀ Òjó sí wàhálà gan ni ọ̀rọ̀ ikú gbajúgbajà ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé ni tó kú nínú oṣù kẹsàn-án ọdún 2023, ìyún Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo ayé mọ̀ sí Ìmọ́lẹ̀ tàbí Mohbad. Ẹ rántí pé lẹ́yìn ìgbà tí Mohbad tó kú lójijì, ó ní Ìyábọ̀ Òjó àti àwọn míì ni wọ́n bẹ̀rẹ̀ sí ní jí ìjàǹgbara fún un wípé àwọn gbọ́dọ̀ mọ ẹni tó pa á, àwọn gbọ́dọ̀ rí irú ikú tó pa, àwọn sì gbọ́dọ̀ mọ àwọn tó ṣokùnfà ikú ẹ̀. Eléyìí ló jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ ẹgbẹ́ àti ìjàǹgbara tó ń pè ní Justice for Mohbad, ìyún ìdájọ́ òdodo àti ìjàǹgbara fún Mohbad láti rí ìdájọ́ òdodo lórí àwọn tó ṣẹ̀mí ẹ̀ lógbòdò. Ṣùgbọ́n àwọn tí wọ́n ti ikú ẹ̀ mọ́ lọ́rùn ní gbajúgbajà olórin tàkasúfèé ni tó jẹ́ ọ̀gá Mohbad káàrin wọn tó dàrú, ìyún Abdulazeez Fashola tí ó gbayé mọ̀ sí Naira Marley, àti gbajúgbajà promoter àwọn olórin ni tó tún jẹ́ ọmọ jayéjayé lẹ́kọ̀ọ́, ìyún ọ̀gbẹ́ni Ẹlẹ́tù Sam tí gbogbo ayé mọ̀ sí Sam Larry. Ó ní àwọn èèyàn náà ń fẹ̀sùn kàn wípé nítorí pé Mohbad ó ti sọ nígbà ayé ẹ̀ pé bí nǹkan bá ṣe òun, àwọn méjèèjì ló pa òun nìkan lọ mú iná fi ń tìràn kú ẹ̀ mọ́ àwọn méjì yìí. Ṣùgbọ́n lẹ́yìn tí ilé ẹjọ́ tó ti dájọ́ pé àwọn méjèèjì ò mọ ọwọ́ mọ́ mẹsẹ̀ nípa ikú tó pa Mohbad, níṣe ni ọ̀rẹ́ ló mà ti di nǹkan nígbà tí Naira Marley tí ó fi ọlọ́pàá gbé Ìyábọ̀ Òjó, tí wọ́n sì ní nínú ìpàdé tí Naira Marley, agbẹjọ́rò Ìyábọ̀ Òjó àti Ìyábọ̀ Òjó ṣe, iná ti fẹnu kò yí pé kí Ìyábọ̀ Òjó kó lọ tọrọ àforíjì níta gbangba ìpè Naira Marley ò mọ nǹkan kan pa kú Mohbad, nítorí pé ó ti ba orúkọ ẹ̀ jẹ́ gidi kọjá sísọ. Tí wọ́n sì ní Ìyábọ̀ Òjó ó ṣèlérí wípé òun yóò lọ ṣe bẹ́ẹ̀, kódà àwọn ló tọrọ àforíjì lọ́wọ́ Naira Marley, tí wọ́n sì ní ọ̀sẹ̀ 2 ló ṣèlérí pé òun yóò fi tọrọ àforíjì lórí ẹ̀rọ ayélujára náà. Ṣùgbọ́n ní báyìí, ọ̀sẹ̀ 2 tẹlifíṣàn Yorùbá tó tọwọ́ pé ó ti pé báyìí lọ́sẹ̀ yìí o, Ìyábọ̀ Òjó ṣe é, a sì gbọ́ pé Naira Marley ó ti ṣàròyé fáwọn ọ̀gá ọlọ́pàá tí wọ́n bá wọn wà níbi tó ti ń ṣàdéhùn náà. Ṣùgbọ́n tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ń gbọ́ látọ̀dọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n fàṣírí pamọ́ sí wa lọ pé bí Ìyábọ̀ Òjó tó wà lórílẹ̀‐èdè Canada lásìkò tá à ń ṣe àkójọpọ̀ ròyìn lọ́wọ́ láti ṣe àfihàn fíìmù Làbákẹ́ Olódodo ẹ̀, tó bá ti dé sórílẹ̀‐èdè Nàìjíríà ìní wọn yóò gbé, tó sì ṣeé ṣe kán fojú ẹ̀ bá ilé ẹjọ́ lórí pé kò mú àdéhùn tí wọ́n jọ ṣe pẹ̀lú Naira Marley àti Sam Larry pẹ̀lú àwọn agbẹjọ́rò wọn, kò mú àdéhùn náà ṣẹ.